Ẹ káàbọ̀ sórí ìkànnì ẹ fọbalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣó ẹgbẹ́ wa, a sì máa pílẹ̀ fún ẹ̀wọ̀ ẹ̀wọ̀n àkọ́kẹ́ fìdílé àbíkẹ́ fìdílé ẹ̀kọ́ kẹ́ máa bá wa ká lọ bọ́ ètú pẹ́ẹ́pẹ́ àṣírí nínú fídíò. Ẹ̀wọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé táwọn bá ti rí, àwa kì í sọ. Ẹ̀wọ̀, ẹ bá wa subscribe kí lè máa jẹ àǹfààní content wélé lágbo òṣèré. Ẹ̀wọ̀ láìfòpá pọ̀lọpọ̀lọpọ̀ jù, fídíò náà rèé, ẹ̀ka sojú abẹ́ ń kó.
Mufti Ìwó léyìí tí ó ti sọ ọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀ tó wá sọ níbẹ̀, mo ti rí títí ń pe Ìgbòho Sanwó baba Dami. Kódà olóyè Ìgbòho ìgàn mo gbọ́ tí ń pe Ìgbòho ṣà nínú fídíò ọ̀hún. Ẹ jẹ́ n wò tó lòun fún olóyè Ìgbòho nímọ̀ràn, léyìí tó jẹ́ wípé táwọn ọmọ Yorùbá bá fohùn ṣọ̀kan. Mò ń bọ̀ fẹ́ ògbà fídíò yìí.
Terrorist, ọ̀rọ̀ awuyewuye, irọ́, òótọ́, irọ́ tọ̀pọ̀, òótọ́ kékeré. A ní ìmọ̀ràn tá a fẹ́ fún àwọn èèyàn kan tí wọ́n ń dá sọ̀rọ̀ yìí, tí wọ́n sì gbajúmọ̀ níbẹ̀. Ìbéèrè ọ̀rọ̀ mi náà ni wípé mo nígbàgbọ́ wípé táwọn èèyàn bá gbọ́ ayé o, náà sì gbọ́ ayé, ẹ sá gbọ́ ìta fẹ́ sọ. OPC, Sunday Igboho, oríṣiríṣi àwọn èèyàn kan tí wọ́n ń jáde bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n kálukú ń sọ lẹ́nu wọn wípé àwọn náà fara mọ́ bandit, àwọn sì ń fẹ́ solution. Wọ́n wá fẹ́ fún yín mọ̀ràn, especially olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ ẹnu ẹ̀jẹ̀ á máa sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín ní wọ́n ní Sunday Igboho ní hatred ẹ̀sìn. Wọ́n dẹ̀ kíyèsí, wọ́n avoid, wọ́n avoid. Ṣùgbọ́n àwọn nǹkan tó bá lè kó bá wa, àwọn ò ní dá ni.
Ṣé kò play lọ́mọ ni? Mufti.
Yóò sọ àbò sí.
Mufti tàwọn òwò nìyẹn.
Olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho.
Èèyàn rí lọ́dọ̀ ẹ̀ pé ìfẹ́ Yorùbá, èèyàn rí inú ọ̀rọ̀ tí ń sọ, ṣùgbọ́n kó sọ̀rọ̀ fásitì ó sì
Ní tí mo fẹ́ lò ń bẹ̀, tá a bá lọ wò ó, mo post ẹ̀ sórí péjì mi. Mufti tàwọn Ìwó ló ń sọ̀rọ̀. Ẹ rí ńgbà tí mufti yìí jáde tó bẹ̀rẹ̀ sí ní àtáàkì olóyè Ìgbòho, mo jáde, mo sọ̀rọ̀, mo dẹ̀ ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó pọ̀, torí pé èmi yìí kàn án jáde kí n kàn fẹ́ sọ̀rọ̀, àá fẹ́ fìdí ọ̀rọ̀ múlẹ̀. Bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí ni Ìgbòho tí ẹ̀ ń wí ní tó gbé kalẹ̀ àbí ìró ẹkùn tíjọba àpapọ̀ tí wọ́n fẹ́ tẹ́wọ́ gbà léè tó kù díẹ̀ tá a fi lọ́lẹ̀ tán yányán, kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Christian ní Sunday Ìgbòho, Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ, ṣùgbọ́n Ìgbòho ti wọnú sọ́ọ̀nì ẹ̀. Ìgbòho ṣà ọ lọ ṣe kínní ìfi orúkọ kún ó kọ o, ọ gbọ́dọ̀ fi Ìgbòho sí orúkọ rẹ báyìí o, torí orúkọ tó gbajúmọ̀ tí gbogbo èèyàn mọ̀ ọ́ mọ̀ nù. Now, ajóyé wa yí pé Christian ni. Àwọn sẹ́mi téèyàn bá ń ṣe, àwọn èèyàn á máa fojú ẹ̀ wò yí pé bóyá lè olóòṣà ni, bóyá lè mùsùlùmí ni. Àìmọye àwọn míì tí máa ń jẹ́ eléré níjọ́ nígbà ẹlòmíì bá sọ pé òun ẹ̀ ṣe mùsùlùmí, ẹlòmíì ò ní lè gbàgbọ́ pé ilé tó ṣe pé tó bá fẹ́ ṣe níbẹ̀ bí àáfà ìmúra rẹ̀ bí mùsùlùmí ni. Àbẹ́lòmíì bẹ́ẹ̀ náà níjọ́ nínú àwọn eléré tí wọ́n bá ń ṣeré, tí wọ́n bá sọ fún ẹlòmíì wípé kèé ṣe kírísítẹ́nì, èyí ò ní rọ́ ni. Tí ẹ bá ṣe àwọn tó mọ bàbá Àṣàlá Moses Ọláìyá tí wọ́n mọ̀ pẹ̀lú pé alàgbà àjọ ni, pé àlùfáà àjọ ni, ẹlòmíì ó rò pé mùsùlùmí ni, kò sì ṣeré rẹ̀ kó fi tako ìsìláàmù rí ní bàbá Àṣàlá títí tí bàbá Àṣàlá fi jáde láyé. Ẹnìkan wá sọ pé bàbá Àṣàlá ṣeré kan ó fi tako Islam, bèlè ta ṣe pé ó kọ tó ń lò orúkọ mùsùlùmí ni Sàlámọ́tù, bàbá Sàlámọ́tù, ó kan ló sì gbé jáde. Ẹ̀sìn nú ẹ̀sìn Ìsìláàmù nu, ẹ̀sìn Kírísítẹ́nì nu. Ara àwọn ẹlòmíì, wọ́n á máa ṣe onífá nínú eré tí wọ́n sì mọ fá dáadáa, tí wọ́n èsì ìsonífá. Ó lè jẹ́ Christian, ó lè jẹ́ Muslim. Níwọ̀n ìgbà tó ṣe pé à ń lọ ń kẹ́kọ̀ọ́ fá níléèwé, à ń kọ́ ẹ̀kọ́ Kùránì, à ń kọ́ ẹ̀kọ́ Bíbélì. Ẹni tó kọ́kọ́ gba professor nínú Arabic ní Nàìjíríà, Professor Isaac, Christian ni. Nínú èdè ló ti gbà, èdè Arabic. Ẹni tó kọ́kọ́ tú Kùránì sí English, John Sale, Christian ni. Munjidu, Arabic dictionary tó tóbi jù tó kọ́kọ́ jáde, ẹni tó kọ kì í ṣe mùsùlùmí, Christian ni, ọmọ Lebanon ni. Léè tó ṣe pé igun kan nu. Sunday Igboho wá jẹ́ Christian, ṣùgbọ́n torí pé gbogbo ara ti mọ̀ pé jagunjagun ni, akíkanjú ni, à ń fojú olórìṣà wò, àbá ń fojú ẹlẹ́bọ wò, àfojú pé nínú ìran rẹ̀, ǹjẹ́ mùsùlùmí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ǹjẹ́ Christian bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ǹjẹ́ olórìṣà bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Èmi mọ àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹbí Ìgbòho tí wọ́n súnmọ́ dáadáa, tí wọn ò lè fìrun ṣe, tó ṣe pé mùsùlùmí ni wọ́n. Àwọn tí Ìgbòho sì bá ṣe jù láyé, àwọn tó jẹ́ mùsùlùmí ni. Tí Ìgbòho bá ṣe jù láyé, àwọn tó jẹ́ mùsùlùmí ni. Àní ọba Christian ṣe, àní ọba àwọn olórìṣà ṣe. Débi pé títí tí bàbá wa Alhaji Muyideen Bello fi kú, Ìgbòho gbà pé Alhaji Muyideen Bello, bàbá ni wọ́n jẹ́ sí òun. Tọ́lọ́mbà kádàrá pé yóò gba Islam látara wọn, yóò gbà. Bọ́lọ́mbà dẹ̀ ní òní gbà látara wọn fi jáde láyé, kò ní gbanú. Ìwọ́kọ́ lọ́lọ́run, ìwọ́kọ́ lọ́lọ́run. Òfin tí Ìróòsì ṣe fún àwọn ará nọ́ọ̀tì tí wọ́n ní káfìrí ní Christian ni, Gowon débẹ̀, Christian ni, ọwọ́ kan wọ́n gbà á, Christian, ṣùgbọ́n tó ní bó ti jẹ́ pé Jos ló ti wá ní Plateau. Ọ̀rọ̀ ibi tá a máa torí ẹ̀sìn bọ̀ ni. Now, ojú táwọn fi wá ń wò ó, àbí tẹ́lómi náà bẹ́ẹ̀ fi ń wò ó, ṣùgbọ́n nígbà tí gbogbo àwa tá a jọmọ Yorùbá wá para wa pọ̀, nǹkan ń sọ yìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la bá wá, ọ̀rọ̀ ìlú la bá wá. Àbọ̀rọ̀ ẹ̀sìn wá, àbọ̀rọ̀ ìlú wa ni. Kí náà la bá wá ń bi ìlú? Bó ní ìlú wo ṣe dáa? Kí la bá wá ń bi ìlú? Bó ní ìlú wo ṣe ní bàjẹ́? Kí la bá wá ń bi ìlú? Bó la ṣe dáàbò bo ẹ̀mí, dúkìá àti ilẹ̀ wa? Níta bá wà nù. Tẹ́ bá lọ wọnú àwọn OPC, bí gbogbo wa ṣe mọ̀ pé kò síbi dáìtì ráwọn OPC, ẹ rí bí ojúbọ Ògún bẹ̀. Nínú àwọn míín sì ń bẹnu OPC tí wọn ò bá wọn bọ nǹkan kan rí, tí wọ́n sọ fún ẹgbẹ́ OPC mo wá ṣe ìbáyé bọ nǹkan kan. Kódà tẹ́ bá fẹ́ búra, tẹ́ bá ti lè jẹ́ kí n fi Kùránì búra, bóyá kẹ́ ẹ yọ̀ǹda mi. A mọ̀ rínú wọn, a sì rínú àwọn míì súnmọ́ àmọ̀nú súnmọ́ káfàrú ni. Torí wípé èmi a máa sọ fún yín, ọba àbọ̀sẹ̀gó kọ́ ọ bọ Bàtálá, kọ́ ọ bọ Yemọja, tọ́ ọba nírinṣẹ́ gidi lọ́wọ́, ọfẹ̀mí rẹ̀ ṣòfò. Torí gbà àwọn bàbá wa gan bẹ lánàá, ìbọn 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 Ìjẹ̀bú fèsì àwọn òyìnbó, ọpẹ́lọpẹ́ ìbọn ńlá làwọn òyìnbó fi ṣẹ́gun wọn. Sókótó, wọ́n dìfíìtì, kí lorúkọ ẹ̀, àwọn British kí wọ́n tó wá lọ múra padà wá. Ìní àtọ́ irú ọmọ Usman Dan Fodio, Gombe ní Lugard pa sí ní 1902. Tí ìbá ṣe ti irinṣẹ́, wọn ò lè ṣẹ́gun wọn. Wọ́n ní nǹkan ìjà tí àwọn Sokoto ò ní. Iran lónìí, tẹ́ bá lọ wo Iran, àwọn Tehran, àwọn ní Persian, tẹ́ bá lọ wò wọ́n fún 40 ọdún ó lé ó dín díẹ̀ ní 50 ọdún iná ẹ ti ń múra lẹ̀ di ọdún yìí. Àwọn náà ń develop technology. Tá a bá ní òkè, àwa ò ní àwọn ship ńláńláńlá tá a fi lè gbógun lọ, ẹjẹ́ á máa ṣe àwọn drone olówó pọ́ọ́kú, àmọ́ tí wọ́n lè ba nǹkan ńlá jẹ́. Wọ́n láwọn missile ńlá tí wọ́n rìn, dancing missile oríṣiríṣi. Nígbà wọ́n ṣe tẹ́ńdẹ̀ rí pé nígbà tí Amẹ́ríkà dẹ̀ kọlù wọ́n, wọ́n bá wọn lákọni.
Mọ́jẹ́ èèyàn ọmọ àánú gbó kọ́ máa gbé AK-47 lọ́wọ́, kọ́ máa gbé àwọn ìbọn ńláńláńlá lọ́wọ́, kí wọ́n wá máa wá ní ẹ̀kọ́ rídìí oògùn. Ẹ wò gbà tí wọ́n káwọn èèyàn lọ lóríire, táwọn kan kóra wọn lọ sídìí igi tí wọ́n lọ ń tepo sígi, àgọ̀túgọ̀ ní ọ̀pá yín. Ẹ̀yin wèrè ìnàkí, iná ń jó ẹ̀ ńlá kọ́tà, ń lọ ń tepo sígi. Ṣe igi tó ṣe pé tíjọba bá fẹ́ la títì lọ́la, wọn ò wo ṣe rò pé báà náà ni sẹ́tú. Kí ni ẹ mọ̀ nípa tá a bá sọ pé àwọn olórìṣà ní àwọn ẹ̀kàndá èèyàn tó jẹ́ òrìṣà? Kí lẹ mọ̀ nípa rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe photocopy ni, wọn ò ní mọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, wọn ò ní mọ̀ nípa ilẹ̀ Yorùbá. Gbogbo jọ́tẹ̀ tí wàá kó gbogbo orin tẹ́ ẹ kó jọ, ṣé wọ́n ti wá padà dé? A nílò orin iṣẹ́, a sì nílò àwọn akíkanjú. Wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè. Bọ́ọ̀ láyé tá a wà lónìí, tó ẹ̀ bá develop ní technology, kẹ́ ẹ sì gbajúmọ̀ nípa ọrọ̀ ajé, kẹ́ ẹ sì láwọn tọpọlọ wọn mú yáyáyáyá tẹ́ mọ̀ nípa science and technology, òun tọ̀ wọ́n ò sí láyé. Ogun ti jẹ̀ràn rẹ̀, irú tí ń jẹ̀ràn wa lọ́wọ́ yìí tá à ń sọ nìyẹn. Ẹja bọ́ sínú Ifá, ẹja fi Ifá develop technology wa. Kí là ń wá nílẹ̀ Yorùbá tọ́lọ́run ò tí ì ṣe fún wa? Ọlọ́run parí nǹkan sínú Ifá. Ẹ kàn rò yí pé a lọ sílé babaláwo, bàbá ẹ bá ń wò ó, ọjà tí mo fẹ́ tà yìí, bó o ní ó ṣe rí, bó o ní ṣé tí ẹ rò pé bí Ifá ṣe bẹ̀rẹ̀ nìyẹn? You are just wasting your time. Ṣé bí Ifá ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Nǹkan pọ̀ nínú Ifá o, nǹkan pọ̀ nínú Ifá. Oracle, nǹkan pọ̀ nínú Ifá. Ilé ẹ̀kọ́ gíga yunifásitì, Oracle University ń bẹ l'Amẹ́ríkà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, àwọn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ pẹ̀lú mọ̀, nǹkan parẹ́ mọ́ wọn lára. Tẹ́ ẹ bá sì ráwọn babaláwo tó mọ fá lójú méjèèjì, wọ́n ní bí wọ́n ṣe máa ń pe nǹkan tó ti sọnù, wọ́n á máa pe padà nínú Ifá. Ẹ já lo tẹkinọ́lọ́jì tọ́lọ́run fáwa náà, ká mú tàwọn òyìnbó mọ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bẹ́gi ọlà fún, ẹ já dìde, ká dìde ní tẹkinọ́lọ́jì, káyé ní sáyẹ́ǹsì. Kí ni Iran fojú Amẹ́ríkà rí? Gbogbo ẹ lọ bèèrè àwọn tó wà ní Europe, tó wà káàkiri àgbáyé, ewu gbogbo tẹ́ bá ti rí àwọn ọmọ Iran, sáyẹ́ǹsì ni, sáyẹ́ǹsì ni wọ́n lọ ń study. Ẹ wá wò wọ́n lónìí. Àwọn àti Amẹ́ríkà jọ jókòó, wọ́n fẹ́ tọwọ́ bọ̀wé. Amẹ́ríkà sọ̀rọ̀ kan tí ọba mu lásán, wọ́n bínú jáde ni. Sẹ́yìn tọ́jà bá jẹ ní máa bínú jáde, àbí ọ̀sàrẹ́ ní ọ̀dọ̀ àgbẹ̀ jẹ́ sáré tọwọ́ bọ̀wé. Ọ̀rọ̀ tí Ìgbòho, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ìlú ni. Irú ẹkùn tí wọ́n gbé kalẹ̀, ìjọba ò lè gbé fún ẹlẹ́sìn kan, wọn ò lè gbé fún Mufti Ìwó, wọn ò lè gbé fún Rọ́bìtà ilẹ̀ Yorùbá, wọn ò lè gbé fún CAN, wọn ò lè gbé fún Anglican, wọn ò lè gbé fún Methodist, wọn ò lè gbé fún NASFAT, wọn ò lè gbé fún Korib, wọn ò lè gbé fún Alásàlátù àgbáyé, wọn ò lè gbé fún Tìjáníyà, wọn ò lè gbé fún àwọn mùkóńdòrò ńlá wà ní, wọn ò sì lè gbé fún àwọn alìsúnà. Àwọn tí wọ́n ó gbé fún náà ni wípé ṣé actor nìwọ yìí, akíkanjú nìwọ yìí, o ò sì fi tẹ̀sí ṣe, ọwà secularity, o jẹ́ ti gbogbogbò. Mùsùlùmí ń bẹ pẹ̀lú ẹ, Christian ń bẹ pẹ̀lú ẹ, olórìṣà ń bẹ pẹ̀lú ẹ. Ọ̀ya ntọ́wákù, ẹ̀yin alábẹ́ẹ́là, ẹ máa bá wa tàn. Ẹ̀yin àáfàá òǹtẹ̀sùbà, ẹ máa bá wa fà á. Ẹ̀yin jẹ̀mọ́ àlìsù náà, gbogbo àdúrà tẹ́ bá lè ṣe, ẹ máa ṣe. Ẹ̀yin oníbílẹ̀, gbogbo tẹ́ bá lè ṣe, ẹ máa ṣe. Irú ẹ̀ láti fi lè báàkì àwọn èèyàn wa tí wọ́n dìde láti gbalẹ̀ Yorùbá lẹ̀. Orí ń táwa dúró lẹ́nu. Nígbà ọ̀rọ̀ wa pọ̀ tá a ṣàlàyé ọ̀rọ̀ yìí ni Mufti fi wá padà for the first time. Òun náà wá àdírẹ́sì Ìgbòho ṣà pé olóyè Sunday Ìgbòho a lẹ́nu rẹ̀ Àjàdí, èyí mi ṣe kí ni, èyí mi ká ọbẹ̀ tà báwọn ọ̀dà báwọn ènìyàn. Ìmọ̀ máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń tẹ̀lé àwọn leaders tó bá jẹ́ ìjọ tẹ́ ẹ̀ mọ̀ tẹ̀lé lẹ́gbọ̀fà yìí, tí wọ́n bá ti wí, ẹ̀ ní lè lo làákàyè tiyín. Ẹ̀yin náà bọ́ sórí múbàrí àbẹ́ jáde, ìtọ́jà wá wí lẹ́yìn náà máa wí, tó ṣe pé ọ̀gá yín gan gbà míì, ó lè jẹ́ òpè lórí tí ń sọ, ó lè jópè lórí tí ń sọ, ó lè jópè lórí tí ń sọ.
Ọ̀rọ̀ Islam ò lè gba gidi bẹ́ẹ̀ ṣe mú kankan kankan kan. Àwọn bàbá wa mú bẹ́ẹ̀ ṣe mú kankan kan ni wọ́n á rí Islam ń gbé kalẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá tó wá jẹ́ ojúlówó ọmọ Yorùbá òdodo, àwa dúró lórí wípé èyí tí Sunday Igboho fẹ́ ṣe náà gbogbo wa faramọ́. Ìwọ wá jáde, ọwọ́ aborí múmbàrí Ìgbòho ọ̀sẹ̀ ọ́ kò bọ́jú àlìkínbà, kò bọ́jú múmbàrí, kò sọ pé kọ́ ọmọ kírun jímọ̀. Kí làbúrò máa àtàkì ẹlẹ́lẹ́ni tó ń dìde fúnra rẹ̀? Ṣèbẹ́yìn náà lẹ láwọn security kinní kan, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ ẹ lọ kọ́ ẹ̀kẹ́ ti káwọn ọmọ yín lọ. Tẹ́ ẹ bá ti dán, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Mufti Ìwó níta fẹ́ káwọn àfọ́ ọmọ ṣe ni o, wọ́n ti lọ káwọn ọmọ wọn kojú rẹ̀. Ẹ ṣerú ẹ̀. Ẹnìkan tó wá dìde nínú ẹgbẹẹgbẹ̀rún èèyàn yìí pé ìyà ò gbọ́dọ̀ jẹ̀ràn mi, ogun ò gbọ́dọ̀ kóran mi, lẹ́ wá ń pariwo mọ́, lẹ́ ń pariwo mọ́. Eléyìí wá ń jẹ́ kí gbogbo ayọ̀ wá dìde. Nígbà Mufti Ìwó náà wá rí pé ọmọ ajá ti kúrò níye tí wọ́n ń tà lẹ́sìn, òun náà fi wá padà lọ́wọ́ ayé sí ọ̀rọ̀ ìmọ̀ràn. Nínú àwọn táyì náà ní nínú àwọn tàwọn yín security, táwọn náà bá gba fọ́ọ̀mù ìta afẹ́lẹ̀ Yorùbá nìyẹn. Be a Christian, ó bá jẹ́ Muslim, ó bá jẹ́ Christian, ó bá jẹ́ oníṣègùn, ó bá jẹ́ ọlọ́ya, ẹ̀yin náà lè gba fọ́ọ̀mù. Ó wà lọ́sùn àlìyá àwọn ọmọ báyìí o, táwọn ọmọ wa tó sì dá a fẹ́ kí wọ́n wà ń bẹ̀ o. Tá a bá dẹ̀ ṣe screening fún wọn, tá a yẹ̀ wọ́n wò, tá a rí pé wọ́n dáa, kì í ṣe pé wọ́n wá fún àwọn èsì alábọ̀dé, àwọn tó nífẹ̀ẹ́ lẹ Yorùbá bíi tiwa náà làwọn náà, a lè gbà wọ́n síbẹ̀. Ìtawà ń fẹ́ lẹ̀ Yorùbá ní resort kálàáfíà ó dẹ̀ wà. Kì wá ṣe ká wá bọ́ sórí múmbàrí, àwa mọ ìwúlò múmbàrí mọ́. Ọ̀tọ̀ ni tí múmbàrí wà fún, ọ̀rọ̀ òsì, ọ̀rọ̀ tí ò wúlò láwa máa fi múmbàrí ṣe. Dóòlà fẹ́ ṣe gbogbo eléyìí dì. Bẹ́ẹ̀ni kan bá ń pè ọ́ lólè lọ́ọ̀gbọ́ o, báwa mẹ́fà bá ń pè ọ́ àgbọ̀yà lọ́mọ gbọ́. Bíkọ́ tó bá débẹ̀ yóò di pàwọn akọ́ sọ yìí pé lágbájá Ìbàdàn làwa, tó o bá fẹ́ tẹ́ mọ́ wọ Ìbàdàn, á sì sọ pé kọ́ ọ mọ́ wọ Ìbàdàn, tí ò sì sí bàbá ńlá kú ẹni tó lè ní kọ́ ọ wọ Ìbàdàn, torí wípé rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń ṣe mọ́gbẹ́dẹ́lu wa. Ará Ìjẹ̀bú ó wí bẹ́ẹ̀, ará Ògbómọ̀ṣọ́ ó wí bẹ́ẹ̀, ará Ẹdẹ ó wí bẹ́ẹ̀, ará Ìṣẹ́yìn ó wí bẹ́ẹ̀, ará Ìgbẹ́tì ó wí bẹ́ẹ̀. Ṣé kí la wá fẹ́ jẹ lérè nígbà wo ọmọ Yorùbá bá ń dojú kọra wa, tẹ́sí bá fẹ́ pín wa? Ìyí tó dájú gbala mọ̀ pé Fúlàní ní dalẹ̀ Nàìjíríà rú lónìí, àwọn Fúlàní ni. Ní Katsina, wàhálà ti Katsina láàrin Fúlàní àtàwùsá, ẹ̀wọ̀n ibi tó dé lónìí láàrin àwọn Fúlàní àtàwọn Haúsá. Àwọn Haúsá tó ṣe báwọn baba ńlá wọn lónìlẹ̀, ẹ̀yin Fúlàní tẹ́ ẹ jẹ́ àlejò, ẹ̀dẹ̀ tó ń import àwọn èèyàn wá, ẹ̀dẹ̀ ń gbalẹ̀ wọn, ṣèbí tó dá wàhálà lẹ́nu yẹn. Tó káwa náà lajú lẹ̀ bí àwọn Fúlàní ṣe pa kádàrá gbogbo wọn lé Haúsá dà, gbogbo gómìnà Fúlàní, gbogbo sẹ́nẹ́tọ̀ Fúlàní, gbogbo rep Fúlàní, gbogbo emir Fúlàní. Àwọn Haúsá tó nílẹ̀ àwa gbúrò wọn mọ́. Ẹ wo orú tẹ́ ń ṣe fún wa nílọrin náà ní sí báyìí, wọ́n fẹ́ kún bẹ́ẹ̀ yóò látìgbà tí Làwálì ti lọ, ìjà tó ní Yorùbá mi mọ́ tẹ́ fẹ́ kó dépò agbára mọ́ nílọrin. Ṣerú ẹ̀ náà ní ká wá sọ́ di ìfẹ́ fẹ́ fi irú ẹ̀ lọ wá lọ́yọ̀ọ́ State, báwa tá ètè pariwo ni. Kò ní yẹ gbogbo ẹ̀yin tẹ́ pè mí ńgbà náà tá a pariwo, ṣé Yorùbá lélẹ́yìí? Àwọ̀ wàá bẹ̀rù bí mo bá dé láyé yìí ń bẹ̀rù kẹ́ ẹ má bàa pa mí ni àbówó oúnjẹ tẹ́ fún mi tẹ́lẹ̀ fún mi mọ́. Ọ̀tọ̀ Ọlọ́run yín láyé. Ìlà wa ń sọ ọ̀rọ̀ kílẹ̀ Yorùbá ó wà ní ṣéwọ náà ó lè gbà ilé bàbá rẹ kí Fúlàní ó gbàbẹ̀? Olúwo tí ń dá kelúkelú lónìí ń jẹ́ Yorùbá ń ló fi jẹ ọba. Nígbà tí ọjọba ewé láwà ní fún ni túláàsì ní kó dádé Yorùbá ní fi ń jólúwo. Bàbá pera wọn lẹ́míà, wọ́n pera wọn ní ṣéwù, wọ́n pera wọn ní ẹ̀mpẹ́rọ̀, kò sí kọ́ tí wọ́n pera wọn síbẹ̀ náà. Lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Olúwo ní í jẹ́. Gbogbo tí ń pera rẹ̀ àlàjẹ́ nílé néèmù ni lọ́dọ̀ ìjọba Ọ̀ṣun. Bàbá mi ọba Rasheed Adéwálé Àkànbí Tẹlúwàm, Olúwo ní bẹ́ńbẹ́.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun recognize emir, king, gbogbo ṣéwù alàjẹ́ lèyùn, orúkọ tó bá wuni là ń jẹ́. Wá dọ̀la sẹ́yìn náà lè gbà lọ́sùn kí Fúlàní ní Ìwó, kí Fúlàní wá máa jẹ ọba léyìn lórí. Táwa ń sọ nìyẹn. Agenda Fúlàní dẹ̀ ni láti gbalẹ̀ Yorùbá. Tó káwá rẹ́nìkan kó wá dìde tó dẹ̀ fira rẹ̀ lẹ̀, bẹ́ẹ̀mi náà ṣe lẹ́bi bí mo ṣe lára, tó dẹ̀ wò yí pé ibi tó ń bá dé yìí, òun ò fẹ́ rí kinní kan, òun ò fẹ́ gbọ́ kinní kan, òun ò fẹ́ mọ kinní kan mọ́ ju ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Káwa kọ́ wá dìde, káwa láǹṣe wá ṣe lẹ́sìn mìíràn. Ṣùgbọ́n mufti tàwọn òwò tí wọ́n ń padà díẹ̀díẹ̀. For the first time, ó address Dr. Chief Sunday Igboho gẹ́gẹ́ bí olóyè Ìgbòho. Iná ilé lọmọ ẹranko ń yà. Bẹ́ẹ̀ nìkan bá ń pè lólóògbọ́, àwa mẹ́fà là ń pè, àgbọ́ya lọ́mọ gbọ́, toró ní mọ ẹtọ́ dà lónìí wa. Gbogbo àtiwájú àtẹ̀yìn ló fi máa gbọ́ pé wọ́n ń pè ọ́. Bóun bá ń wá nínú ilé, ànímọ̀ pé inú ilẹ̀ ní ti ń wá ní, àbí bá ń wá lókè, ànímọ̀ pé òkè ní ti ń jábọ̀. Dákun, kí wàá ní bí olóyè Ìgbòho nú, kí ní bí Ìgbòho ṣà nínú? Tẹ́ bá wo ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tí Ìgbòho lọ sí ìlú abínibí rẹ̀, ìntọ́ bá ń bẹ̀ ọba wípé wàhálà àwọn Fúlàní. Tẹ́ bá dẹ̀ wò ó, èmi ń pariwo láti yejọ́ ìmọ̀ ń pariwo pé láti Ìgbòho lọ sí Ìgbẹ́tì, béèyàn ọba lọ láti Ìgbòho lọ sí Ìgbẹ́tì ọlọ́yẹ́, èèyàn ó dira ogun, yóò múra dáadáa. Fúlàní ti gbọ̀nà gbogbo inú igbó Kìṣí, gbogbo ẹ̀ là ń pariwo. Ìjọba ṣe bí ipa wọn ọ̀gbọ́, wọn ọ̀gbọ́n tá à ń wí, ìjọba ọ̀gbọ́. A sì ń pariwo torí kò sí bí ọṣẹ́ ọba ṣẹlẹ̀, àmì ara ọmọ sọ̀yàn ibi báyìí tabadẹ̀ ti ń gbọ́ tí security report ń wá ń bẹ̀. Wọ́n wá gbé èèyàn, wọ́n gbé olóyún, wọ́n gbé àbúrò rẹ̀ mọ́. Olóyún tí wọ́n wá gbé, oyún tó ti lé lóṣù 7, ní tó bí Ìgbòho nú ni o. Nígbà tí Ìgbòho gbọ́ olóyún tí wọ́n gbé yìí, àwọn Fúlàní mẹ́rin ni wọ́n wá máa ń bá a sùn, débi wípé àbúrò olóyún tí wọ́n gbé, ó ní tí wọ́n bá fi àǹtí òun lẹ̀ tó padà láyọ̀ àtàláfíà, pé ìtìjú rẹ̀ náà ni ó padà pa. Lójú àbúrò rẹ̀ náà wọ́n ti ń bá a sùn o. Lójú àbúrò rẹ̀ náà wọ́n ti ń bá a sùn o. Wọ́n láwọn Fúlàní mẹ́rin ní ọmọ bá a sùn. Wọ́n tún wá máa sọ pé, ah, òbó rẹ̀ ò tí ì bàjẹ́, òbó rẹ̀ ò tí ì bàjẹ́, nígbà wọ́n bá ń bá ọmọ Yorùbá tó jẹ́ olóyún sùn nínú igbó ilẹ̀ Yorùbá. Nígbà wọ́n sì ṣe bẹ́ẹ̀ tán, ẹni tó gbowó lọ àtọkọ obìnrin tó gbowó lọ, ìbọn bá ọkọ obìnrin, ẹni tó gbowó lọ wọ́n pa á. Èyí tó jó rí bẹ́ẹ̀ ni wípé àwọn ọdẹ fìjìláńtẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn fẹ́ wò pé tẹ́ bá ti gbowó fún wọn káwọn capture wọn. Ṣùgbọ́n àwọn Fúlàní ṣe mọ̀ pé àwọn náà ti place àwọn èèyàn, wọ́n rí wípé ah, wọ́n ti fún wọn ní information pé àwọn kan ń tẹ̀lé wọn bọ̀ o. Àwọn Fúlàní ìṣínà fún wọn. Irú ẹ̀ náà ní case ti èèyàn wa tó wá láti Amẹ́ríkà náà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n pa ńgbà náà. Àwọn tí wọ́n gbowó lọ dèédé ìgbà náà, báwọn ọlọ́pàá gbọ́ information kan ní o, bí nǹkan míì ní o, làwọn náà lọ sọ́nà ibẹ̀ tó jẹ́ kí wọ́n pa àwọn tó gbowó lọ. Wọ́n pa ìkan escape náà, àwọn tó gbowó lọ náà, wọ́n pa ọkùnrin, wọ́n dẹ̀ pa ọmọọṣẹ́ rẹ̀, ọmọ tó ṣe pé LAUTECH ló wà ní Ògbómọ̀ṣọ́. Ara ọṣẹ́ táwọn Fúlàní ti ń ṣe fún wa ti pẹ́ ńlẹ̀ Yorùbá nù. Wọ́n wá pa àwọn wọ̀nyí, èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n tó wá kó àwọn míì, wọ́n wá tó kidnap àwọn míì. Táwọn Fúlàní sì dúró lórí wípé àwọn ò gbowó ńlá. Wọ́n kọ́ láwọn gba ₦300 million. Nígbà ọ̀yá wọn gé sí 150 million nílẹ̀ Yorùbá náà. Nítorí wàá bí Ìgbòho nínú gbà, ẹ pa olóyún, olóyún tẹ́ ẹ pa, gbogbo alágbọ́ pé níbi ibùbá yín tó wà, ẹ̀yin mẹ́rin lẹ̀ ń bá aṣọ tẹ́ ẹ fi pa. Ẹ̀yin Fúlàní tẹ́ ẹ sì ń bẹ ní agbègbè, ẹ mọ̀ wọ́n, torí ọmọ yín tó takò wọ́n pa, wọ́n pa lára àwọn ọmọ àwọn Fúlàní náà tó jó lórí wọn tó ní pé níta ń ṣe iṣẹ́ mọ̀pọ́mọ́ ìlú yìí ní Sunday Igboho. Tó bá gbọ́ ẹ̀, wàhálà ńlá lẹ fẹ́ fà, wọ́n pa. Ok, Ṣé wọ́n lọ́lọ́ tàṣírí pàwá ni? Ìgbòho wá lọ. Ìnìgbà tí Ìgbòho fi lọ ló fi wá lọ sí ọ̀dọ̀ ọba náà ti wá pe àwọn Fúlàní ìjọ. Ìgbòho fi wá sọ pé àwọn olówó kankan sọ o, àmọ́ tẹ́yìn Fúlàní bá mọ̀ pé ẹ̀ mọ̀ bá wa gbé, ẹ̀yin ni kẹ́ ẹ dá owó ìjọ láàrin ara yín. Àwọn sì fún yín ní wákàtí 2. Àwọn kan wá ń gbé epo yẹnu, wọ́n ti dá àwọn tí ń gbòó fún wọn ní wákàtí 2, wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n èè fi wọ́n lẹ̀. Mo fi ń dá yín lójú. Tẹ́ bá ẹsẹ̀ ń fi wá lé sọ o kí n tó wọ stúdíò yìí o, bẹ́ẹ̀ wọ́n ẹsẹ̀ fi wọ́n lẹ̀ lónìí. Wákàtí 2 yẹn kọjá, àbọ̀ ọjọ́ 2 náà sì ní sọ́jọ́ 2 ní àbí wákàtí 2, ọjọ́ 2 ó kọjá. Ṣùgbọ́n àwọn bàbá wa, àwọn kábíyèsí nílùú Ìgbòho, aláwọn ọba méjì, ọba mẹ́ta, ọba mẹ́ta la níbẹ̀, ọba mẹ́ta la ní nígbòho. Lẹ́yìn ìgbà náà, àwọn ìlú tó súnmọ́ wọn, Ìgbẹ́tì ní Kìsí ní gbogbo àwọn bàbá wa ń bẹ́ńbẹ́. Àwọn wọn sì sọ pé kí Ìgbòho ṣe sùúrù náà, torí wọ́n mọ̀ pé tí Ìgbòho kó wọbẹ̀ yẹn, ìjọ lágbára ni. Tá a bá sì fa gbùrù gbùrù ọ̀fà gbó ẹni tẹ́ bá gbọ́nú ọ̀rọ̀ yẹn, Ìgbòho sọ fún wọn pé gbogbo bí táyé ti ń wa kùsà nínú igbó wa, gbogbo ẹ̀ lámọ́. So ṣé Fúlàní ọkàn bọ́nú igbó wa yóò mọ̀ wa kùsà? So ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fàtúyú o, wọ́n ní wọ́n ń wa kùsà nínú igbó wa. Ẹ lẹ́ẹ̀gbọ́, ẹ lẹ́ẹ̀mọ̀, ìrọ̀wù là ń pa fúnra wa, wọ́n là ń fìyà jẹra wa jàre, wọ́n là ń fìyà jẹra wa. Ṣé ká wá dákẹ́ ká máa sòdodo ọ̀rọ̀? Wọn ò fẹ́ kí Ìgbòho wọgbó. Tí Ìgbòho bá wọgbó, bísínẹ́sì àwọn kan bàjẹ́. Bẹ́ẹ̀ sì ni ọwọ́ pé Ìgbòho ti lọ, àwọn kọ̀ọ̀kan ti máa lọ sọ́dọ̀ àwọn bàbá bàbá tọ́jọba, wọ́n ti máa dúnkokò mọ́ wọn lábẹ́nú. Ìgbòho sì ń dúró lórí wípé ẹlẹ́ni má ṣe ń lu gbá, ẹlẹ́ni má ṣe ń lu àwo, wọn èé ná búrẹ́dì ìlú bàbá mi rèé, ọkọ̀ tí gbogbo ayé fi mọ̀ mí, ibẹ̀lẹ̀ tí ń sọsẹ́ Ìgbòho ni mò ń jẹ́, Mr. Ìgbòho, èmi Ìgbòho gangan náà mo dé yìí. Òun ò ní í gbà, ó sì dúró ń bẹ̀ pé àfi tẹ́ ẹ bá tó gbá àwọn èèyàn ilẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́. Ọ wá ń lọ káàkiri inú igbó. Tẹ́ bá rí fídíò kan tá a fi hàn wá, àwọn ẹnìkan táwọn ọdẹ tú, àwọn Fúlàní wọ́n mú ẹwọ bẹ́ẹ̀ ṣe di ọmọ tọ́wọ́ ọmọ ọlọ́mọ ti wú. Mo ti fi fídíò yẹn náà hàn wá, tẹ́ di ọmọ ọlọ́mọ mọ́nú oko, àwọn Fúlàní náà ni. Torí wípé tiwa ti ta, ayé ọ̀pọ̀lọpọ̀ sì ti bàjẹ́. Láti Ṣakí wá sí Ìgbòho ní Dégbẹ́tì ní lọ Kìsí ní lọ Old Ọ̀yọ́ Park ní Fúlàní ti dominate gbogbo bẹ̀yẹ tán yányán. Ẹ rí i pé wọ́n lọ síbì kan, tẹ́ ẹ bá lọ wọnú igbó kìjikìji táwọn Fúlàní ti lọ dá ìlú lẹ̀ sí, bí ìlú ṣe ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Yóò mọ jẹ́ arére, tó bá kúrò láréré yóò di abà, tó bá kúrò ní abà yóò di ìletò, tó bá kúrò ní ìletò yóò dìlú. Ẹ wo nínú igbó, gbogbo fídíò náà la fi hàn wá táwọn Fúlàní ń dàlú lẹ̀ lọ rẹpẹtẹ nínú igbó ilẹ̀ Yorùbá. A sì ń sọ fún wa, ẹ̀yin ìjọba àtẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ sì gba igi métí, ẹ sì fi òrí lẹ ojú. Gbogbo ẹnu mo fi ń sọ ìpínlẹ̀ kan mọ̀ lọ́jọ́ kan nílẹ̀ Yorùbá, Fúlàní ò ní jíyàn gbé nílẹ̀ Yorùbá àbí kí wọ́n pa ẹ̀, èèwọ̀ ni, torí bísínẹ́sì tó ti mọ́ wọn lára ni. Ìpè Fúlàní ò ní jíyàn gbé nílẹ̀ Yorùbá lọ́jọ́ kan àbí kí wọ́n pààyàn, ẹ bá tilẹ̀ lọ́jọ́ òun ẹ mú wa. Pé Fúlàní ò ní jíyàn gbé lọ́jọ́ kan nílẹ̀ Yorùbá àbí kí wọ́n pààyàn. Débi wípé ìjínigbé ti wá di òwò